Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ káàsán o. Mo ṣe fọṣọ tán ni o. Mo wá lọ ra ẹ̀pà tí mo máa jẹ. Oúnjẹ ọ̀sán mi ni mò ń jẹ yìí, ẹ̀pà. Adébáyọ̀ Ọlọ́run dáre, thank you so much. Ẹ ṣíà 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 o. Wọ́n ní tí ọmọdé bá gégi nígbó, àgbàlagbà, ẹ má bínú pé mò ń jẹun, máa stop ẹ̀ ń sìn. Lizzy Ọmọ́táyọ̀, how are you, love? Lizzy Ọmọláyọ̀, how are you? Adédayọ̀ Olúwa dá Ọlọ́run dáre, thank you. As you join me, please share, share, share. Àwa ọmọ Nàìjíríà nílé lóko lọ́nà ọjà, a kì í máa ń rí connections, a kì í máa ń fojú sùnùkùn wo nǹkan, a kàn máa ń wò ṣáá. Wọ́n bá ti jù ú sí wa, a ní ronú lé lórí, a ní meditate lé lórí. Àwọn míì akàn bọ́ ta, ṣùgbọ́n èmi mo máa ń fojú wo nǹkan dáadáa. Ìjọba Làǹdẹ́ mà bọ́ ta, ìjọba Làǹdẹ́ mà ń ké, ìjọba Làǹdẹ́ mà sọ sítórì bóun àtìyàwó ẹ̀ ṣe pàdé. Ìjọba Làǹdẹ́ mà ń ké. Ọ̀rọ̀ tóun mọ̀ ọ́ sọ ló fi ń sọ̀rọ̀. Nígbà tí Mohbad wà láyé, orin ni Mohbad fi ń sọ̀rọ̀. Gbogbo wa, including èmi náà, a kàn mú orin yẹn, a bẹ̀rẹ̀ sí ní kọ, a bẹ̀rẹ̀ sí ní jó, a ronú sórin yẹn, a mọ nǹkan tó ń sọ ọ̀ǹtì ìgbà tó kú tán. Ìgbà tó kú tán làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá sọ pé, ah, ó sọ nínú orin yẹn, ó sọ báyìí, ó ṣe báyìí. Ẹ má jẹ́ kí tìjọba Làǹdẹ̀ náà rí bẹ́ẹ̀ o. Ìjọba Làǹdẹ̀ bọ́ ta. Justice for ìjọba Làǹdẹ̀. Justice for ìjọba Làǹdẹ̀ lọ́wọ́ àwọn obìnrin apani. Yeah, it might be fine though. Suzireti, I'm surprised you wrote that. The fact that somebody is fine today, he said it himself that he is depressed. That what his wife did to him has taken a toll on his mental health. He's got a nervous breakdown. Let us call his wife out and get justice for him. It's not about money. It is about calling those type of women out and getting rid of them in the society. Letting the society know what type of women they are. Ìjọba Lande might be fine. He wasn't fine when he brought out those videos. Was he fine when he was saying it? 2 years ago, he ran away from his home for about 4 days. The wife came online and was saying, "Àríjọba Lande o, àríjọba Lande, àwájọba Lande o." He ran away from his house and went far away into the bush. That is called depression. That is called somebody is calling for help. The same situation, then he found himself again. This lady left him, took his child, took everything that he can take from him. Ìjọba Lande is saying, "I'm not okay." Ìjọba Lande is saying, "I'm not okay." Me, I'm saying my own, no. I will call you, honey.
I'm saying my own. Ìjọba Lande, please, people should look out for him. If you are his friend, if you are his fan, call him, help him. You know, when we talk about help, here in the United Kingdom, nobody helps you with money. Oh. When you say, "I need help," here in the United Kingdom, nobody rush giving you money. Help is looking out for you. Support is what I'm doing now. I am supporting him. I am calling your awareness, creating awareness, sensitizing you about his situation. I want everybody to realize that 2 years ago, this Ijoba Lande ran away from his house with only one cloth. And his wife came online, everybody, all is fine. And why Ijoba Lande? And why Ijoba Lande? He said since that day, his life has never remained the same. He said this woman is torturing him emotionally, psychologically. Tá a bá tí rí àpá, tá a rí ojú tó fọ́, tá a rí pé wọ́n gé etí èèyàn tàbí kán gé ọ̀fun èèyàn, a máa máa sọ pé èèyàn wà òkè ní Nàìjíríà. Ìjọba Lande ò wà òkè o. Mohbad, he can't talk. He's a very shy boy, but he speaks through his music. Nobody realized what he was saying until he died. Ah, ó ti kọ́ lórí, ó kọ́ nígbà, ó kọ́ láwo. Gbogbo ẹ̀yin ìyàwó àṣànà, gbogbo ẹ̀yin obìnrin tó dàbí àṣànà, gbogbo ẹ̀yin obìnrin ọkọ kò kú kọ́ńbọ̀dì tẹ́ ń dóko mọ́kọ yín lára. Ó kọ́kọ́ bá yín sùn ná. Tí gbàsùn ẹ ò bá tẹ́ yín lọ́rùn, kí lérè tẹ́ ẹ fẹ́? Ẹ fẹ́ tán, ẹ tún lọ ń dóko mi ń ta, àjẹ́ pé olójú kòkòrò nìyín. Ẹlòmíín wà tó jẹ́ pé ní fóònù nínú ẹ̀yin obìnrin. Ìjọba Lande explained in toto how his wife dey smoke weed àti ẹ̀gbọ́n yẹn. Some weeds are therapeutic. But the fact that ìyàwó ẹ̀ ò mọ bus stop níbi pé ká gbé ìdí sílẹ̀ k'anybody do, ó ní ìyàwó òun á máa ṣe eré think or dare. Ó yá, ẹ jẹ́ ká mutí, tó bá mutí kò pọ̀ sí mi lẹ́nu, màá mọyàn ẹ, màá ṣe. Ó níyàwó òun máa ń ṣerú ẹ̀. Ó ní wọ́n ti gba pátá nídìí ìyàwó òun tó jẹ́ pé òun wọlé tíyàwó òun ò mọ̀, tó dẹ̀ ń bá ìyàwó òun sùn nínú ilé. Ẹ dẹ̀ ń sọ fún mi pé ó wà òkè. Ìyá mi, ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, Arámidé Máyégún, how are you? Ìjọba Lande ò wà òkè o. Ewétọ́lá Dámilọ́lá Abdulrazak, ilé tí ẹ̀kọ́ gbogbo orúkọ ẹ̀ tán sórí Facebook ni. How are you? Alima Sayidu, how are you? Ìjọba Lande ò wà òkè o. Èmi náà ń bá yín pàkíyèsí ẹ̀ sí. Ìjọba Lande ò wà òkè. Can't you see the similarities? Nígbà tí Mohbad wà láyé, ó ń pariwo. Ìdí tí mo fi love Lizzy Anjorin ní. Ẹ má dákẹ́. Ìjọba Lande gan analyse reason tó wo òfin ní dákẹ́. Ó ní ṣé tóun bá wà nínú ilẹ̀ lẹ máa tó máa wá gbèjà òun, lẹ tó máa jà fóun, lẹ tó máa sọ̀rọ̀ ni. Ó fẹnu ẹ̀ ń kígbe. Ìjọba Lande, ó ní kẹ́ gbà òun lọ́wọ́ ìyàwó òun. Ó lẹ́nìkan tó ń fẹ́ ìyàwó òun, tó ń dó ìyàwó òun, ó ló ń jẹ́ make cash. Ẹ wá make cash síta. Ìjọba Lande ò gbúdọ̀ kú o. I'm not his fan, but when somebody make a distress call online, don't let us trivialize it. He has come online, table his case online. It takes a lot of guts. Mohbad did the same. Nobody, nobody, gbogbo wa ketí ikún sí, including me, ọ̀dọ́ mi ò tiẹ̀ mọ̀ nígbà tó wà láyé, to be honest. Gbogbo wa ketí ikún sí Mohbad. Ẹ má ketí ikún sí Lande.
Ó dàbẹ̀ ní pé gbogbo àwa blogger ìsọnù, àwọn àgbà bully bloggers, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ó dàbẹ̀ ní pé ó dìgbà téèyàn bá kú tẹ́ ẹ lè fi òkú wọn tọrọ owó, bí ọmọ mi Lizzy Anjorin ṣe máa ń sọ. Ó nígbà téèyàn bá kú tẹ́ máa fi òkú wọn máa gba donation, tẹ́ mọ̀ pé ẹ lè rí òkú wọn fi gba donation, ìgbà yẹn lẹ máa sọ̀rọ̀, lẹ́yìn blogger máa bọ́ ta, lẹ máa búramúramù, lẹ máa kúrú, lẹ máa ga. Motivational speaker la wá. Ìjọba Làǹdẹ̀ ń pariwo. Ìjọba Làǹdẹ̀ ní ìyàwó òun, ó ní ọkọ kan òkú kọ́ńbọ̀dù ni. Ó nígbà tó tún ti lọ, ó ní gbogbo bí ó ní kú náà fi ń wá òun o. Ó ní gbogbo àwọn tó ti fẹ́ nínú Nollywood industry, àwọn olóko jàbàjàbà jàbàjàbà ẹ̀pọ̀n nínú Nollywood industry, ó ní kú náà fi ń wá òun. Bí Mohbad ṣe ké nìyẹn o, wípé àwọn artists tó wà nínú àwọn Nigerian artists, upcoming artists, àwọn tó wà lẹ́yìn, àwọn tó ń bọ̀, àwọn tó ti dìde ṣáájú òun, ó náà fi kú wá òun. Ẹ máa sọ̀rọ̀ o. Ìgbà tí Mohbad kú tán lẹ́ ń ranjú, lẹ́ ń wọ black bonnet, lẹ́ ń pariwo. Gistlover, Gistlover, olórí ibú, ìwọ ló la gbébi tí ìyàwó Làdé tí ń mu sìgá, jọ̀wọ́ kì í mu sìgá. Ṣé bó ṣe ń wrap gbó ni? Ṣé gbó máa ń tóbi gbàngbàngbàngbà bẹ́ẹ̀ yẹn ni? Olórí ibú Gistlover, kí ni support tó fúnjọba Làǹdẹ̀? Kí ìyàwó ẹ̀, kí lè tẹ̀ ẹ̀kọ́ lẹ̀ out, ẹ fún ní support. Ó dìgbà tíjàmbá Làǹdẹ̀ bá kú kẹ́ ẹ tó wá fi gbowó donation, kẹ́ ẹ tó lọ máa ra pósí. Èyí tẹ́ ṣe fún Mohbad ó nìyẹn o. Ẹ múlé ọlá, ẹ sọ́dà oró. Ìyá Mohbad, ìyá Mohbad, bàbá Mohbad, ẹ kẹ̀yìn wọn síra. Àbúrò Mohbad, ẹ kẹ̀yìn wọn síra. Ẹ̀gbọ́n Mohbad, ẹ kẹ̀yìn wọn síra. Ìyàwó, ẹ sọ́dà ṣàdà àṣànà, ó kọ̀yìn gbogbo ayé síra. Wọ́n ní kó ṣe DNA, kò ṣe DNA. Ṣé ẹ rí similarities láàrin nǹkan tó ń ṣẹlẹ̀ síjọba Làǹdẹ̀ àti n tó ti ṣẹlẹ̀ sí Mohbad kọjá? Àwa ń pariwo, àwa ń pariwo. Ẹ̀yin Nollywood industry, etí yín di. Ìjọba Làǹdẹ̀ ń sọ̀rọ̀, àríyàn kankan kó sọ̀rọ̀ o. Láti bí ìjẹta ìjẹrin tọrọ ìjọba Làǹdẹ̀ ti ń jà ràìnràìn, àríyàn kankan nu yín kó wá o. Ìjọba Làǹdẹ̀ ń pariwo. Nollywood industry, kí lẹ̀ ń ṣe? Nollywood industry, kí lẹ̀ ń ṣe? Ayé yín ti bàjẹ́ ní industry yẹn. Ẹ inú yín dẹ̀ bu ẹ̀rọ òrùn sa, nítorí pé ẹ ti ní àwọn tẹ́ fẹ́ kó ṣoríire, ẹ ti ní àwọn tẹ́ fẹ́ kó ṣoríire, ẹ ti ní àwọn tẹ́ máa dá sí, ẹ ti ní àwọn tẹ́ dá sí. Àwọn tó bá ń dáwó fún yín nìkan lẹ̀ ń dá sí. Àwọn tó bá ń dáwó fún yín nìkan lẹ̀ ń dá sí. Kò dẹ̀ ń ṣe dandan, ẹlòmíì tí ò dáwó náà, ẹ dá sí. Ìyá mi Ọlábísí Tolúwa nílẹ̀ bàbí ń tì. Ẹ o, she said Lizzy Anjorin has really opened a lot of people's eyes that it is better to speak out than to suffer in silence. Eh? Or they will buy you untimely. Òótọ́ ni ìjọba Làǹdẹ̀ náà ṣe. If you look at all the videos, I watched four videos where Ìjọba Làǹdẹ̀ was talking. He said it himself. Ó ní ẹ̀yin kan ó nínú máa bí yín torí fídíò tó ń wá ṣe yìí. Ó ní ẹ má bínú. Ó ní ṣùgbọ́n tóun ò bá ṣe fídíò yìí, ó ní tóun bá kú tán, ó lẹ́yìn náà lẹ máa máa pariwo pé kí ló dé tóun ò ṣe sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n sìn ẹ fẹ́ kóun sọ̀rọ̀, ẹ fẹ́ kóun sọ̀rọ̀. Ìjọba Làǹdẹ̀ máa ń pariwo. Bí Mohbad náà máa ṣe pariwo nìyẹn, tọmọ ọlọ́mọ máa jẹ̀bi ikú. Ìjọba Làǹdẹ̀ náà ń pariwo o. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ dàbí ìyàwó Làǹdẹ̀, ẹ bọ́ síta ká fojú yín hàn, ká stigmatize yín, ká stereotype yín, kẹ́ má rọ́kùnrin fẹ́ yín mọ́ láyé títí Jésù èdè.
Ẹ̀yin obìnrin ọkọ kò kú cupboard tẹ́ ń ba yé ọkùnrin jẹ́. Ìyàwó Làǹdẹ̀, òpòsó ọlọ́mọ méjì ni ẹ́, o dẹ̀ rí Làǹdẹ̀ fẹ́ ẹ. Ìṣekúṣe tó ń ṣe tó fi kó jáde, tó fi kó jáde, tó fi dòpòsó ọlọ́mọ méjì, o sì pàpà ṣe o. Ìyá ìyàwó Làǹdẹ̀, hey, mo ò fẹ́ believe yẹn. Làǹdẹ̀ purọ́ mọ́ yín o. Ó ní ìjọ tóun délé yín, tóun fún yín, bàbá òun àtàwọn parents òun pè yín bíi 170 calls. Ó ní ẹ̀gbẹ́ kankan. Ó náà pè yín, ẹ̀gbẹ́ kankan. Ó ní bóun ṣe délé yín tóun kí yín, ó ní.